Ọba jọba lọ ṣóyè. Ọba ni mo jẹ́, ẹ má lọ gọ̀. Princess ló ń pẹ́rẹ́ lọ́wọ́lọ́wọ́. Mo fẹ́ jẹ́ bí ṣe lẹ́nu pátápátá. Mo ti ká ìfáyà sórí náà, ẹ yàgò lọ́nà. Ẹ yàgò lọ́nà. I got the power just to para now. Ẹ yàgò lọ́nà. Ẹ yàgò lọ́nà. Mo ti ká ìfáyà sórí náà, ẹ yàgò lọ́nà. Ẹ yàgò lọ́nà. I got the power just to para now. Ẹ yàgò lọ́nà. Ẹ yàgò lọ́nà. Niggas, iná gbẹ́nu mi bí Ṣàngó. Even the door lọ fẹ́ fire open and I won't go. Mo ń bínú, mo ń para náà, ẹ yàgò. Káwọn tèmi má so yín mọ́lẹ̀ ẹ̀fẹ́ ọ̀ṣágò. Ẹsẹ̀ jẹjẹ fẹ́mi làtàbí number one in Sango. Even papa want to find step, he go wait Sango. Wọ́n béèrè question now, ta ló máa answer? Na God dey secure me, see, no be a bouncer. Ẹlẹgbẹ́ yín bó gba spins lọ ẹ sọ Yorùbá sà. I know say suppose see na your everyday. We enter this casket again and nishi African today. Me no be pastor wey dey fumble, but if I open my mouth, I know you go tumble. Mo ti bínú tán náà, mo fẹ́ máa pàṣẹ lórí mountain. Fi fọ́n fọ́n mi, mo máa ń yín jẹ́ bí ti plantain. Afọbajẹ ni mímí lè fún yín lóye kápẹ́. Mo ti ká ìfáyà sórí náà, ẹ yàgò lọ́nà. Ẹ yàgò lọ́nà. Ajáde power just a para now, ẹ yàgò lọ́nà. Ẹ yàgò lọ́nà. Mo ti ká ìfáyà sórí náà, ẹ yàgò lọ́nà. Ẹ yàgò lọ́nà. Ajáde power just a para now, ẹ yàgò lọ́nà. Ẹ yàgò lọ́nà. Ìjẹ́ nínú yín lọ ká ń gbé paramọ́lẹ̀ pẹ̀lú python. Ẹ lajú kí yẹrí mo yàtọ̀ sọ́wọ́n àti dẹ̀dẹ̀ ń tàn. Ojú ẹ̀sìn yín ti ṣú. Òòrùn ya yín fẹ́ tán. Yín tẹ comment mi lórí íńtánẹ́ẹ̀tì náà mẹ́gẹ̀ yín fẹ́ tán. Oníkálukú ti máa ń ṣàwáwẹ́ àwọn tó máa bá ń fò. Olójó bá mi jẹ gbẹ́yàlẹ́ tó wọ́n já ń fò. Àwọn grandfather yín máa lè mi máa bá ń fò. Lómi báyìí mọ́kànnà yín pariwo ọ̀gá tí fò. I have message for anybody on the car mi ní irúnmọ́lẹ̀ if you from for me. Ẹ máa rí já irúnmọ́lẹ̀ irúnmọ́lẹ̀ mi eight water but it like blood. Ojú irúnmọ́lẹ̀ mi dúdú bíi ti black box. Ṣèbí mo ti sọ fún yín pé kẹyà aṣọ agbẹ́jẹ́ mẹ́wàá no dey beef me. Mo ti sọ fún yín pé kẹyà jáwọ́ with the house we be best rapper. Mo fẹ́ kẹ́ máa jẹ́wọ́ àjọtẹ̀ ní kó máa sì jọ everyday lẹ́kùn mi jẹ́wọ́. Mo ti ká ìfáyà sórí náà, ẹ yàgò lọ́nà. Ẹ yàgò lọ́nà. Ajáde power just a para now, ẹ yàgò lọ́nà. Ẹ yàgò lọ́nà. Mo ti ká ìfáyà sórí náà, ẹ yàgò lọ́nà. Ẹ yàgò lọ́nà. Ajáde power just a para now, ẹ yàgò lọ́nà. Ẹ yàgò lọ́nà. Ọ̀rọ̀ gbógun wá bá mi lákọ́ ni mo wà bí ìbọn. Àyúrí olùràpà náà kí ló tẹ má ṣe yí. Wọ́n ní mo ra àṣìkò àti bàjẹ́ tó bí ti Jésù náà kọ́. Ṣé mo lè pàṣẹ fún kẹfẹ́ yín máa wọ alẹ́ bí tọkọ? Àbí sẹ́yìn jẹ́ ti yẹ lára rọ́kẹ́ máa kọ́. Ṣé yálà ya yín fẹ́ wọ́n ti pé orin lẹ́fẹ́ máa kọ́? Wọ́n ní ẹni kẹ́bi jọ sínú ẹ̀yìn òtò ṣẹlẹ́ṣẹ̀ dẹ̀ wetin dey find you start to do ẹlẹ́sùn òsì jọ ẹlẹ́ṣẹ̀. À tí èèyàn mi wẹ̀dà, ta ló fẹ́ kú kó wá takú mi òun náà dà? Ṣé ó kúrò ní ẹgbẹ́ sókè kó yé náà gà? Ló dé kọ́ dé best rapper nítorí pé wọ́n ṣì náà gà. Kọ́ yé máa fẹnu mi ẹlẹ́ẹ̀lẹ́ bí ìtọ́gà. Wọ́n ní mo pariwo bíi speaker, rappers tó bá gbé wa máa jẹ́ bíi ti cracker. Wọ́n fi ẹ̀mí bí Justina àtọ́dá tíẹ́kà. Àwọn rappers tí mo pa lójoojúmọ́ wọn máa ló ń kà. Mo ti ká ìfáyà sórí náà, ẹ yàgò lọ́nà. Ẹ yàgò lọ́nà. Ajáde power just a para now, ẹ yàgò lọ́nà. Ẹ yàgò lọ́nà. Mo ti ká ìfáyà sórí náà, ẹ yàgò lọ́nà. Ẹ yàgò lọ́nà. Ajáde power just a para now, ẹ yàgò lọ́nà. Ẹ yàgò lọ́nà.